Rere iyẹlẹ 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 iyẹlẹ, torí rere lójú. Rere ló pẹ́ dàbí àdágbẹ̀yìn o. Ohun tó bá gbìn dandan òun lomi àká. Ẹni náà ká kan sẹ́ni kejì rẹ̀, mẹ́rin tó kù nǹkan tirẹ̀ níṣẹ́. Ìwà ìkà kò dára o, ìwà ìkà kò dára. Ìwà ìkà kò lérè o. What goes around must surely come around. Ẹni tó jẹ́rùpẹ̀ kò lè fi gbowó òkúta. Ẹ̀sùn pẹ̀lẹ́ láyé o, òbírí láyé. Ìgbẹ̀yìn lójú ẹ̀san wá ké o. Bó jẹ́ lọ lógún ọdún o, yóò jẹ́ bọ́lọ́gbọ̀n o.
Ó ń bọ̀, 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 ó ń bọ̀.
Ìwà ìkà kò dára.
Hello, sir. Ẹ lálejò ní reception, sir. Wọ́n láwọn J Money. Oh, sorry. Oh, okay, sir. Okay, sir. Ẹ sir, wọ́n ní kẹ́ máa bọ̀ lókè.
Okay, thank you very much. Room
28.
208. Thank you.
Rántí ọjọ́ ọ̀la. Yé mo ní àkọ́dá oró. Ẹ má dàbí àdágbẹ̀yìn o. Ohun tó bá gbìn dandan òun lomi àká. Ẹni náà ká kan sẹ́ni kejì rẹ̀, mẹ́rin tó kù nǹkan tirẹ̀ níṣẹ́. Ìwà ìkà kò dára o, ìwà ìkà kò dára. Ìwà ìkà kò lérè o. What goes around must surely come around. Ẹni tó jẹ́rùpẹ̀ kò lè fi gbowó òkúta. Ẹ̀sùn pẹ̀lẹ́ láyé o, òbírí láyé. Ìgbẹ̀yìn lójú ẹ̀san wá ké o. Bó jẹ́ lọ lógún ọdún o, yóò jẹ́ bọ́lọ́gbọ̀n o.
Èmi ní ẹsẹ̀ tẹ́mi fẹ́ rìn o. Let's check this thing.
How far? Wetin dey happen?
Kí ni? Má kí mi jọ nítorí ọ̀nà. Ṣé o mọ̀ pé mo máa jáde?
Má bínú.
Just check it. Èmi ní ọ̀dọ̀ bá
Kí ló ṣẹlẹ̀ ní? Kí ló ṣẹlẹ̀ ní? Kí lè mo ṣe tẹ̀sí?
Welcome, ma.
Actually, I try láti balance.
Sorry, ṣe ẹ̀yin méjì ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni?
Ẹ àti dé ti pẹ́ náà, a kàn ń try láti.
Good evening, ma.
Okay. Ẹnu yàrá mẹ́rin ló kunlẹ̀?
For now, ma, all the rooms are occupied.
Good, better. Ẹ kì í go around kì í check one or two things. Ká mọ̀ nǹkan tá a máa ṣe léni. Mo kàn ṣẹ̀ dé ni o. Ẹ má try and me. Ẹ má try and
Ẹ má bínú.
Sorry.
Better.
Yeah, Mr. Jackson. Here we are. Ẹrù rèé. Gbam.
Wow.
Nice stuff.
I'm impressed.
Thank you.
Iṣẹ́ lẹ ṣe.
Yeah.
I love this. Ṣífọlájùwọ̀n.
Yes, sir.
Iṣẹ́ yín máa impress me. Ẹ disappoint me. Àjọṣe wa ò dẹ̀ ní bàjẹ́.
Ah, Jackson. Àjọṣe tí yóò bàjẹ́ látijọ́ yìí kò lè ṣẹ̀dẹ̀ wá dì sí kó bàjẹ́, kò ní bàjẹ́ láíláí.
Mo wà impressed. Èmi náà ti prepare lédè yín.
Oh, good.
Mo ti gbé ẹrù yín lẹ̀ torí pé èèyàn ní.
Ah, good. Báwo lọ ṣe tí? Oh, good. Ẹ ṣe. Ah, this is good. Mo like kí n sọ̀rọ̀ kó dẹ̀ mú ṣe. Ẹ wò pẹ̀lú ìtí mo rí i, àjọṣe yẹn ò ní bàjẹ́ láíláí.
Àmín, àmín.
I mean, this is it. Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, iye ọmọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Àdúrà mi kàn ni pé may God grant you eternal rest so that gbogbo nǹkan lè máa.
What? Mi ò understand yín.
I have a new business card tí màá fún yín so that when next you want to call me, the new numbers yẹn ó máa lọ to because we still have businesses to do together.
Oh. Yeah, that will be fine.
Ìyẹn ni mò ń sọ so that kò ní ṣe kínní.
That will be fine. Yeah.
Ìgbẹ̀yìn lójú ẹ̀sùn wá ké o. Bó jẹ́ lọ lógún ọdún o, yóò jẹ́ bọ́lọ́gbọ̀n o.
Ó ń bọ̀, ó ń bọ̀, èrò. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀.
Ọ̀gbẹ́ni Fọlọ́runṣọ́ yóò gan ní wèrè gan. Ó rẹ̀ mọ bó ṣe ń lọ o. Lóòótọ́ ìwọ ló lọ́jà, ìwọ ló lẹ́rù yìí tí mo mọ̀, everybody mọ̀ pé na you get am. Mo àti gbà tó ti wà lọ́wọ́ ẹ̀ tó ti gbẹ́rù ìtira. Èmi tí mo mú link wo mọ bó ṣe ń lọ ni. Tí mi ò bá fi link lẹ̀ nǹkan wà á ti yọ ọjọ́ tó ti wà lọ́wọ́ ẹ̀. Nǹkan kékeré báyìí o ló máa ń pààyàn tó ń pọ̀ mọ́ ìyá gan lélẹ́yìí kó tó wá kan ọtọ́ clears of ọ̀rẹ́. Ìwọ máa wo mọ̀, ó fẹ́ máa ṣe bí sàmà tó kíní yẹn bá lọ dé pẹ́rẹ́. Aláàtì tèmi sórí burúkú kan máa mú wá fẹ́mi o. Torí mo mọ̀ ẹ́ dáadáa, mo mọ̀ ẹ́, mo mọ̀ nǹkan tó lè dá lára. Ìwọ náà dẹ̀ mọ̀ mi o. Bòtẹ́ni tí máa ṣe bí wèrè, à wèrè máa ṣe o. À ikú ni o, ikú ikú ni kò ń ṣeré. Gbàgbé máa mo lè pa anything.
Ta ló máa kú?
Nǹkan tó mọ̀ tipẹ́ ni ìwọ ló máa kú, máa tẹ̀lé wọn ni wọ́n máa tó ti lọ. Ìwọ ni.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò tí ì le tó yẹn náà. Kí la ti fà tó ti ń fakú lọ ikú ikú? Ẹ owó tá a dẹ̀ ń sọ̀rọ̀ yìí gan ò tí ì dé. Ṣé bí fóònù mi rèé? Tówó yẹn bá ṣe ń wọlé, máa rí ẹ personally kí n kò fà láti yẹn wọ̀n. Iye tó bá dẹ̀ ti ń wọ ẹni kò sọ fún mi, máa fún ẹ lówó ẹ̀ náà. Owó ò ṣáà lè máa dájà lẹ̀ láàárín wa.
Ọ̀gbẹ́ni, mo mọ irú èèyàn tó jẹ́ láyé tí ẹrù yẹn bá wọlé, tí pàṣẹ yẹn bá wọlé, tó yẹ ọjà yẹn bá ti tó ti gbàjé yẹn, ọmọ kí pàṣẹ mi pé ni o.
Owó ẹ̀ máa
Wo náà pàṣẹ tó múlò mọ̀ pé mo kàn wù ẹ́ pé ìjọba náà ní ẹ̀bọ̀n má ṣe pé kò mo mẹ́ o, jẹ́ kí n rówó mi o.
Sọ̀rọ̀, ọmọ arówó ẹ̀.
Máa rówó mi tó fi mí lọ́kàn balẹ̀ tó dẹ̀ ní sí wàhálà. Fọlọ́run sọ mo mẹ́ o, pàṣẹ mi ni mo wà áfítà o. Tó bá ti fún mi pàṣẹ mi báyìí sọ, mo ti parí, kò síjà.
Pẹ̀lẹ́ láyé o, òbírí láyé, ìgbẹ̀yìn lójú. Ẹ̀sùn wá ké o, bó jẹ́ lọ lógún ọdún o, yóò jẹ́ bọ́lọ́gbọ̀n o.
Ó ń bọ̀, ó ń bọ̀, èrò. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, èrò. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, èrò. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, èrò.
Àbọ̀rí.
Ẹ jọ̀ọ́, ṣé wàhálà iná wà pọ̀ báyìí ní gbogbo ìgbà, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kéèyàn máa dára ẹ̀ láàmú báyìí?
Ah, kò dára ẹ̀ láàmú ní ìdẹ̀. Ṣé bó ṣe ń ṣe yẹn, ó kàn máa ń jẹ́ kí n rántí sister mi ni. Anytime tó bá ti ń ṣe báyìí, máa rántí àǹtí mi ni.
Àǹtí fún mi.
Bẹ́ẹ̀ ni. Ah!
Ọlọ́run foríjì o.
Àǹtí Àǹtí Bọ́lá foríjì wọn. Àǹtí gbóná. Àǹtí train ara rẹ̀ débi pé bó ṣe ń ṣe náà ni o, ó train ara rẹ̀ débi pé tí ọkùnrin ò bá tọkùnrin, ò lè kó lọ́nà. Nǹkan tó dẹ̀ ń ṣe nìyẹn náà.
So tó náà bá pàdé ọkùnrin tó máa sọ pé bolo máa gbà á try.
Mama ṣáà má ṣe rẹ̀ léṣe.
Àní òfin lẹ́ ó mọ tó ń ṣe. Shake it off, shake it off. That's it, that's it.
Ẹ wo, èmi ń lọ wábi sùn sí ẹ̀yin lẹ́nu.
Okay, no problem. Èmi ní interest lórí ẹ̀. Go on.
Yeah, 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 yeah. Ọlọ́sọ, ọlọ́sọ jọ má pa mí. Sọ́ọ̀ má pa mí.
Nobody disrespect me. Nínú èmi àti ẹ̀, ta ló fẹ́ kọ́kọ́ kú báyìí?
Jọ má pa mí.
Ṣé o mọ̀ pé tí n bá ti pa ẹ́ sìn, ó ṣeé ṣe kí ìwọ wá pa mí? Ọmọ àbí?
Ọlọ́sọ jọ má pa mí. Mo kò tẹ́tẹ̀ lásán ni mo lè ṣe kọ́kọ́.
Èmi ń bá ẹ sọ̀rọ̀ ń pariwo. Are you crazy? Fún ìdí èyí, tí o bá ti dán, tó bá ti padà dé, wọ́n wá gba percentage ẹ̀.
Ọlọ́sọ jọ má pa mí. Jọ má pa mí.
Ìwà ìkà kò dára. Ìwà ìkà kò lérè o. What goes around must surely come around.
Kí ló tún ṣẹlẹ̀ rọ? Kí ló tún dé? Kí mo tún ṣe? Kí ló tún fẹ́? Kí ló tún fẹ́? Kí ló tún fẹ́?
Wá mi bàá ò gbọ́ ni. Owó gbalẹ̀ wá ṣe ẹ lọ wá ṣe ṣe jọ.
Kí ló tún fẹ́? Bó ṣe máa ṣe mí nìyẹn lọ́dún
Celebrate ẹ.
Ìwọ nìkan kan. Èmi gan máa celebrate débi pé wo in a big level.
Ṣáàjẹ́ káwọn kan tó ṣẹlẹ̀. Ah, nice one, eh. Clara fail. Kò possible. Báwo la ṣe máa explain?
God.
Máa fail. Ètò ẹ̀kọ́ olóko wa, ètò ẹ̀kọ́ olóko wa ọmọ mi. No, Clara. Clara, ṣó mọ nǹkan mo lè explain fún ẹ. Jẹ́ ká explain fún ẹ. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé no, take it easy. Clara, ní sùúrù. A rí result tiwa nígbà wa pass. Of which Clara. Clara! Clara! But why? Báwo ni Clara ṣe máa
Ohun tó bá gbìn dandan òun lomi àkáyé. Ẹni náà ká kan sẹ́ni kejì rẹ̀ mẹ́rin tó kù nǹkan tirẹ̀ níṣẹ́. Ìwà ìkà kò dára o. Ìwà ìkà kò dára. Ìwà ìkà kò lérè o.
Mo pè é now.
Kí ló ń pè mí fún? Kí ló ṣẹlẹ̀? Kí ló wá kú tó ń fà mí lọ́wọ́?
A ní sùúrù now. Àti bẹ́ẹ̀ mo ti ń lé èbò tí mo ti ń pariwo Clara. Wọ́n ọmọbìnrin ní sùúrù now. Ha! Ó ṣàbẹ̀pọ̀ mi lọ̀rẹ́ ẹ̀. Gbogbo ala fíl fún ẹ now. Ah! Mo jẹ́ pé Clara, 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 Clara. Èèyàn kì í bínú báyìí. Òkun kì í wúrúurú ká wà rúru. O máa take it easy ni.
Okun what? Wóruru or whatever bí bolo ti wá irú English wo ni? I don't àbí Yorùbá ló ń sọ mi ò mọ̀. Kí ló ń wà ruru? Kí ló ń wà ruru? Ṣé o mọ̀ bó o mọ̀ bó o mọ̀ bó o mọ̀ bí kíní ṣe ń bọ̀ nínú mind mi ni? O mọ̀ mi, o mọ̀ pé genius ni, o mọ̀ pé gbogbo family wa a ní brain gan, agbárí gan. O mọ̀ pé mo ní brain gan, o mọ̀ pé no, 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 o mọ̀ nǹkan tí mò ń sọ náà, o mọ̀ nǹkan tí mò ń sọ, o mọ̀ pé mo mọ̀wé gan.
Èmi understand, mo mọ feelings ẹ. Ẹ mo ṣàlàyé fún ẹ pé mo mọ pé kíní ìṣe jẹ́ kó ní sùúrù, a máa wá solutions.
Máa solution wo ló fẹ́ wá sí? Ó yẹ kó mọ̀ pé mo gbárí gan.
Clara, a mọ̀ pé o mọ̀wé, ìwọ iná là ń jí wò. Àwa bá ṣe wà, àwọn ò mọ anything. Ọ̀rọ̀ bí kíní ṣe ṣàlàyé bí ṣe ṣe àti ẹ̀ mọ̀ bó ṣe jẹ́.
Ìwọ là ń jíwò ní class, so bó ṣe ṣẹlẹ̀ báyìí ní so gbọ́dọ̀ take it easy. Yes, ó máa take it easy ni.
Ọ̀gbẹ́ni, gbàgbé sùúrù jọ, sùúrù wo la fẹ́ get?
Nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí, ó máa ní sùúrù ká lè wá solution sí mi fẹ́ kíkí ní kó affect ẹ. Tó bá ti bínú jù, ó máa affect ẹ ni.
Ẹ gbàgbé èmi, ó máa fẹ́ títa ni èmi Clara. Ó yẹ kó mọ̀ mí àbó dáyọ̀ mà bó ṣe fẹ́ máa mọ̀ mí ni. Anyway, mo mọ̀ pé o mọ̀ mí, o mọ̀ orí èèyàn tí mo jẹ́, èmi Clara.
Ṣé ni kò farabalẹ̀ o? Tó bá farabalẹ̀ ní ìsìn wa mọ bó ṣe ń lọ. Mo ṣe ní kò ní sùúrù, a máa ní solution. Mo mọ solution tá a máa ṣe sí kìnìún, solution wà.
Ok, solution wa la fẹ́ wá sí.
Mo ní solution wà, Clara, tó bá ní sùúrù, tó bá farabalẹ̀.
Ok, mo fẹ́ gbọ́. Wọ́n náà sọ̀rọ̀ jọ, sọ̀rọ̀.
Ok, ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Sórí.
Wá wá, èwo ní wèrè, èwo gan lórí burúkú gan? Kí ni gbogbo wèrè tó ń ṣe? Àbóyè ti dàrú ni? Kí wọ́n lè fa gbọ́ òṣì gan mọ́.
Clara, ta ló ń sọrí burúkú?
Ẹ máa gbọ́ bọ̀dá àdẹ̀ tó ń sọ̀rọ̀ ọ̀dẹ̀ lẹ́nu. Ṣé mummy àbí daddy mo fẹ́ sọ pé wọ́n ṣorí burúkú? Ìwọ náà ni, of course.
Ṣé mi àti ẹ wà lẹ́gbẹ̀ẹ́ ni?
Ẹ máa gbọ́ bọ̀dọ̀ ọ̀dẹ̀, ìwà àti tálẹ́wà jọ wà ní ẹgbẹ́. Ìgbà tó mọ̀ pọ̀ jù mí lọ, kí ló dé tó lu ọpọlọ ẹ̀, kó lu ọpọlọ àgbà, kò fi wá nǹkan tó ń wá?
Kí ló dé?
Mummy, ẹ rà.
Kí ló fariwo?
Ẹ̀wọ̀n mummy, ẹ má dábọ̀ dọ̀dẹ̀ ilé òun ó dẹ̀rọ pé mo mú designer shirt. Mummy, no, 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 ṣé mi ní designer shirt? Ṣé mo lè wọ shirt ẹ̀?
Gbẹ́nu ẹ sùn.
Yóò lọ ọpọlọ wọn níjọ ìta ẹsẹ̀ ló ń pè ẹ́ ń bọ̀dà. Ṣé o lè lo sense ẹ kó fi wá nǹkan tó ń wá ni?
Mummy, ẹ má bínú jàre. Èyí kó tó ṣẹlẹ̀ ni pé mò ń wá shirt mi kan ni. Mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó bá mi rí, òun ló fa gbogbo wàhálà yìí o. Tó tún pè mí lólórí burúkú.
Ah, ṣé ẹ̀gbọ́n ẹ̀ náà ló ń bá sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí sí? Ó máa ń kọjá ìyẹ́ jù. Ó ń kọjá ìyẹ́. Eléyìí tí ń pọ̀ jù o. Nínú ilé. Mi tí ẹ̀ mọ̀ pé ti dẹ́yìn mi. Ṣe ra àwọn ọmọ yín?
Mo kúkú ti débi.
Ṣẹ́rí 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 bóun wọ́n ṣe ń lé síra wọn pátápátá.
Yẹn náà dáa. Ó mọ nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀. Láìpẹ́ yìí, a máa ní tournament nínú ilé yìí. Bó ṣe máa take place lélẹ̀, èmi á fi owó ara mi ṣe boxing ring sínú ilé. Màá wá kó àwọn ọmọ mi méjèèjì síbẹ̀. Mi àti ẹ̀ àwa jókòó, a gbé wine sẹ́gbẹ̀ẹ́, gbé chicken sẹ́gbẹ̀ẹ́, wọ́n á wá máa bára wọn jà, wọ́n á máa jẹun. Ṣó wá rí ẹni tó bá win nínú àwọn méjèèjì? Òun ni champion fáwa. Ṣùgbọ́n orúkọ bẹ́ẹ̀. Yes. Yeah.
Ok, má pẹ́ ọkọ mi.
Ah.
Daddy.
Yeah.
Ṣé mo sọ pé ẹ̀mí nǹkan tẹ́ sọ yìí?
No, mo mean ẹ o.
Irọ́.
Àní mo mean ẹ, ṣe bẹ́ẹ̀ mi fẹ́ náwó ẹ̀, mo mean fẹ́ mẹ́ tó le jù náà àwọn méjèèjì kan yé lé síra wọn. Níjọ́ tá a bá dẹ̀ ti mẹ́ tó le jù báyìí àti mọ̀ champion nìyẹn, wàá rí pé wọ́n ní máa jà mọ́ wọn dẹ̀ ní máa lérí. Ẹni tó bá jẹ́ pé òun ni ò le, a máa sá fún ẹni tó le. That's it.
Daddy, ìtẹ̀sán yóò ń sọ̀rọ̀.
Yes.
Èmi máa sọ tèmi, ìwọ inú ẹ̀ ń dùn àbí? Inú ẹ̀ ń dùn, ò ń pupa, ò ń gara, wo á ti nà ẹ́ jù. Á nà ẹ́ débi pé màá máa domi lé ẹ lórí báyìí kó tó máa ní.
Kò lè fi gbowó òkúta. Ẹ̀sùn pẹ̀lẹ́.
Ah, what's up now? Flaky, flaky. Ah, flaky, flaky.
Clara, báwo ni?
Àtàtì lélẹ̀.
Ọmọ ọgbà iná ni.
Èmi ò lélẹ̀ rí, èmi ò lè rí. Èmi ò dá ẹ̀wọ̀n, mo ṣe dá ẹ̀wọ̀n ní. Báwo ni, what's up now?
Ẹ ti mọ̀ra náà nìyẹn.
Ah, mo láì gbogbo eléyìí bling bling yìí o. Ló wá fi Wo jàre, mo ní kí lọ rí HOD yẹn náà ni.
Kí ló ṣẹlẹ̀ ọ̀rẹ́ ẹ̀? Kí ló tún dé?
Ó ṣàmùnà wọn tí wọ́n ti.
One of those things náà ni.
Ọ̀rẹ́ a máa ríra. Pàdé ibi tó ṣí ọ̀.
Wọ́n Clara.
Jẹ́jẹ́ o.
Clara.
Owó tó palẹ̀ nìdá. Ó fẹ́ máa parọ́ fún mi.
Ó parọ́, bàbá mi ò ní kankan lọ́wọ́, mi ò lè parọ́ fún yẹn láì ẹ̀wọ̀n kí mo máa ń ṣe nọ́mà.
Mo lówó tó palẹ̀ nìdá.
Owó tó.
Mo lówó tó palẹ̀ nìdá. Kí ló ń ṣe é sìn?
Bàbá mi ò lè parọ́ Ẹ ló yẹ kẹ́ máa fún mi pẹ̀lú gbogbo ẹ̀ṣọ́ tẹ́ lò sọ́wọ́, mi ò lè parọ́.
Fọ́kọ̀ Ìgbà tí owó tó palẹ̀ nìdá, kí ló ń ṣe ẹ́?
Ẹjọ́, gbowó tó wà lọ́wọ́ mi, ẹjọ́.
Kó jáde fún mi jọ.
Pẹ̀lú gbogbo ẹ̀ṣọ́ Ó lélẹ̀.
Èló leléyìí? Èló leléyìí? Èló leléyìí?
Gbogbo tó wà lọ́wọ́ mi ó ní ẹ, mi ò lè parọ́ fún mi.
Máa wèrè ilé ìṣá. Ṣé iye tó palẹ̀ nìyẹn?
Oye tó wà lọ́wọ́ mi Oye tó wà lọ́wọ́ mi nìyẹn. Oye tó wà lọ́wọ́ mi, oye tó wà lọ́wọ́ mi.
Ṣoṣo. Ṣoṣo àbí kò sí kò sí nǹkan kan lápò ẹ̀.
Oye tó Oye tó kò sí kankan mọ́, fóònù mi nìyẹn, kò sí kankan mọ́, mo ti yọ gbogbo Kò sí kankan mọ́, bàbá.
Kí lélẹ̀? Kò sí nǹkan kan lápò ẹ̀. Eléyìí nǹkan.
Eléka àjọ.
Máa wèrè yìí ṣá. Eléyìí nǹkan.
Last card.
Eléyìí nǹkan.
Last card mi nìyẹn, last card mi nìyẹn.
Eléyìí nǹkan.
Owó mọ́tò mi.
Ó hide owó fún mi Ó hide owó fún mi.
Last card mi, last card mi. Mi ò hide owó.
Iye tó wà lọ́wọ́ ẹ̀ lélẹ̀.
Ọ̀la ò tó wà lọ́gbọ̀n, mo lè parọ́ fún yẹn ọ̀la.
Ẹ́ èmi ló ń parọ́ fún o tí wàá fi mí sínú wọ́lẹ̀tì ẹ̀ tó pé mo ṣì wà ń bá ẹ o sì máa kó fún mi níbi tí mo wà, ṣó ti gbọ́?
Ẹ̀yẹn mo fẹ́ fi ṣe. Màmá kó wa, màmá kó wa, màmá kó wa, màmá kó wa.
Ó máa kó fún mi níbi tí mo wà ẹ́.
Kí ni wàhálà ò lọ? Ah, wicked.
How far now? That guy don go.
Ah, you don't, ah, oh, you dey see us since.
Omo, ah, I been dey this place na, I been dey that side.
Àbó ló bukú ni o, àmì ló fi àjẹmí láti ẹ̀kọ́ tí o tẹ̀lé dá sí.
Guy, forget orí kan tí gbogbo yẹn kó sọ́wọ́ ni, wàá fi ba ojú yìí jẹ́.
Wàhálà òun ṣọ̀rẹ́ tó dẹ̀ òun ṣèyàn o.
Má bínú, má bínú, má bínú.
Wàhálà ká má pàdé mọ́ òun ṣọ̀rẹ́ o. Ká má pàdé mọ́ olóbùkún ni ẹ o.
Fẹ́ràn títí ẹ nìyẹn, kó ṣe wàhálà mi. Na your own pharaoh be that one.
Àwọn olóbùkún mo bá tó olùkọ́ bá nínú kámpọ́ọ̀sì ìṣá.
No be kó ṣe ìwò kọ́ ẹ sí wàhálà.
Wàhálà ká má pàdé mọ́ o. Olórí burúkú ni gbogbo yìí o. Wàhálà olórí burúkú ni gbogbo yìí o.
Pharaoh títí ẹ nìyẹn, kó ṣe wàhálà mi.
Ìwà ìkà kò dára. Ìwà ìkà kò lérè. What goes around must surely come around. Ọ̀rẹ́, jẹ́ ká ṣe rere. Iyẹlẹ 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 iyẹlẹ, torí rere lójú. Rere ló pé. Rántí
Good afternoon, sir.
Báwo má worry, báwo ni? Clara, ṣe o rí text message tí mo send sí ẹ?
Sir, mo rí text message, but content tó wà nínú ẹ̀ ó ti tóbi jù fún mi. As in, mi ò lè ṣe é.
Content ẹ̀ wúwo jù. Báwo? Kí ni nǹkan tó wà ń bẹ̀?
As in, mi ò lè ṣe náà, ẹ sir, yín náà mọ̀ pé mo brilliant, mo mọ̀wé, mi ì dẹ̀ fail course yín rí.
Clara, kí ló ń ṣe ẹ́?
Sir, as in, message yẹn ti pọ̀ jù. Ẹ wo, as in, torí ẹ̀ náà ṣe rán mi wá sí school. Mo dẹ̀ serious, mo mọ̀ nǹkan tí mò ń ṣe, mo dẹ̀ ń kàwé, mo dẹ̀ ń pass iṣẹ́ yẹn. Ẹ̀yin náà mọ̀ pé mo lè fail ẹ̀. Ẹ̀yin náà mọ̀.
Clara, ṣo ti gbọ́ rere? Ẹni mọ̀wé ló mọ̀wé.
Mo sì gbọ́ rí, sir.
Má tán rẹ o. Ó mọ̀wé yẹn ò mean. Ó dẹ̀ mọ̀ bí mo ṣe jẹ́. Ó mọ ability mi, ó mọ capability, ó mọ nǹkan tí mo lè ṣe. Ó sọ pé ó mọ̀wé.
Mo ò lè ṣe o, mo ò lè ṣe. Ẹ̀yin náà mọ̀ pé ẹ ti marry now. Ẹ ti marry. Ṣé ẹ lè fi mí ṣe second wife fún yín ni?
Ìwọ máa rò dé pé mi ò lè fi ẹ́.
No, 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 I can't do it. I cannot. I can't do it. Nǹkan tí mi ò bá lè gbà, mo ò lè ṣe fún mummy, sir. Àti mo ò lè ṣe fún mummy ò, mi lè ṣe. I cannot. Can't.
So ìwọ ti di solicitor and advocate ọmọ mi báyìí.
Sir, mo ò lè ṣe. I can't do it.
Ó dẹ̀ mọ̀ mí o.
Sir,
You feel free, feel free, kò sí problem.
ẹ sir, ẹ wò ó, mi lè ṣe, sir. As in, I can't do that. I can't do it. I can't do it. Mo lè ṣe. But I cannot do it o.
Ẹjọ́
Bọ́ sílẹ̀, bọ́ sílẹ̀, kí ló ń ṣe ẹ́?
ẹjọ́ ẹjọ́ ẹ ṣàánú mi, ẹjọ́ ẹ gbọ́ mi, ẹjọ́ ẹ ṣàánú mi ò lọ, ẹ ṣàánú mi.
Màá fún ẹ ní gbàánu.
Dúró síbẹ̀. Ẹ ṣàánú mi, ẹjọ́ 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 bó
Ẹ lu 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 tiẹ̀ bàjẹ́.
ẹjọ́ ẹjọ́ ẹ ọba ẹjọ́ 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 ẹ pọ̀ mi, ẹ pọ̀ mi.
Ẹ wọ́n ní ẹ olórí burúkú ẹ. Ìwọ náà dìde, kí ló ń wá ń bíbá iná? Ẹ kí ló ṣe fáwọn guys yẹn? Dìde, dìde, dìde. Kí ló ṣe fáwọn guys yẹn?
Àwọn boys ẹ̀ bó ṣe fẹ́ pa mí nìyẹn, bó ṣe máa ń ṣe mí nìyẹn.
Bọ́yẹ̀ ń ṣe ẹ̀wò, bóyá ń sọ̀rọ̀.
Eléyìí tó pupa lára ó máa ń gbó lọ́ọ̀ mi gan.
Gbẹ́nu ẹ sọ̀hún, gbẹ́nu ẹ sọ̀hún. Nǹkan tá a máa ń sọ fún yín nìyẹn, ọkùnrin ni ẹ, wọ́n máa jẹ́ wọ́n jẹ́ training, wọ́n ṣe exercise. Orí mo yẹ rí ni obìnrin tí mo gallant, wọn bí wọn re orí bọ́yẹ̀ sà. Àwọn báwo.
Bọ̀bọ̀ tó pupa ẹ̀ bó ṣe máa ń gbó lọ́ọ̀ mi gan ni ọ̀la ó ti bẹ́.
Ọ gbẹ́nu ẹ sọ̀hún, gbẹ́nu ẹ sọ̀hún, gbẹ́nu ẹ sọ̀hún.
Ẹ ṣe.
Pẹ̀lẹ́.
Sanjọ́, ọmọ kan tó ṣẹlẹ̀, my dad. Jẹ́ kó máa fún mi ní like, jẹ́ kí n wò ná, like 2 days. Ṣó ti understand? Máa ṣètò ẹ̀ kó lè padà sí school. So má worry, kó fọkàn ẹ̀ bá yẹn kéré gan.
Ẹwà àǹtí mi, má ti lọ. Èmi ní nǹkan tí mo fẹ́ bá yín sọ. À ń sanjọ́, mo fẹ́ kó jẹ́ ẹlẹ́rìí mi pẹ̀lú ọ̀rọ̀ tí mo fẹ́ bá àǹtí mi sọ yìí.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, mélòó ni mo pè yín? Mo ti ń sọ fún yín tipẹ́, iṣẹ́ tẹ̀ ń ṣe yìí mo ò nífẹ̀ẹ́ sí mọ́. Àǹtí mi, ẹ jáwọ́. Àwọn ọkùnrin tó ń ṣiṣẹ́ yìí gan, ẹ̀mí wọn wà nínú ewu. Not to talk of ẹ̀yin tẹ́jọ́bìnrin. Ẹ̀yin nìkan ni mo nítorí Ọlọ́run. Ẹ jáwọ́ nínú iṣẹ́ yìí. Àǹtí mi, kí lẹ fẹ́ kọ́ lọ́n ṣe fún yín tọ́lọ́run ò ṣe? Ẹ wo dé tẹ́kọ́. Ọkùnrin míì gan tó ti ń ṣe for donkey years, wọn ò ní nǹkan tó tó yìí. Tẹ́ni yìí náà ti tó, ẹ jọ̀ọ́. Ẹ̀yin nìkan ni mo ní, mi fẹ́ fojú sunkún yín.
Rónkẹ́, ó fọ́ nìṣá ọ̀rọ̀ tó ń bá mi sọ ń sìn kí dáàdi Ìsànjọ́ tó kù, ǹjẹ́ wọ́n lè sọrú ẹ̀ fún?
Àǹtí mi, mi ò lè sọ. Ẹ mọ̀ kókò sẹ́ni tó lè fèsì dáàdì Sanjọ́ nínú wa. Ṣùgbọ́n obìnrin ní yín, obìnrin ní mí. Èmi náà mo lè bá yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin nìkan lẹ kù fún mi náà.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, má worry. Sórí iṣẹ́ yìí, mo ti mọ̀ nípa ẹ̀ dáadáa, mo ti mọ in and out ẹ̀, kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀ o. Ṣó ti yẹ? Ṣé wò gbọ́ tó máa ń sọ pé ọ̀rọ̀ tówó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé? A nílùú ta wà lẹ́ni yìí, ilẹ̀ tó mọ́ lẹ́ni, ọ̀rọ̀ tí obìnrin bá ṣe tì ẹ́, ilẹ̀ ló máa gbọ́. Jẹ́ ká gbàgbé ẹ̀.
Ẹ ṣe bá àǹtí mi. Àǹtí mi, ẹ jẹ́ ìjà ẹ̀sẹ̀ ẹ̀ mọ́ bó ṣe lọ. Ó yẹ kẹ́ mọ àǹtí mi. Obìnrin bí ọkùnrin, àwọn náà ti di ọkùnrin, obìnrin bí ọkùnrin ni wọ́n náà. Ẹ má máa ṣe báyìí náà. Ẹ yẹ kẹ́ ti jáde gbogbo bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ń ṣe bẹ́ẹ̀. Ó yẹ kẹ́ ti ẹ mọ bó ṣe lọ. Ẹ má máa ṣe bẹ́ẹ̀.
Àbẹ́ máa wọ ọdẹ tá à ń bá tàtórí ẹ̀ ń jà. Ọmọ ẹ̀yìn kúkú ni ìwọ ọmọ ibi tó ń kun ẹ̀ lọ níranù. Lòun bàbá mi ṣàánú àǹtí yìí. Ah, ẹ ṣé gan àǹtí mi. Ah, ẹ ṣé, mo dúpẹ́, jọ mí lójú gan o. Gbogbo wàhálà tẹ́ ẹ ṣe lórí Sanjọ́. Ọlọ́run àkókò san yín lẹ́san rí, ẹ kúkú jèrè ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o, lágbára Ọlọ́run, gbogbo wa náà la kúkú máa jèrè ẹ̀. Ṣe bí iṣẹ́ tí dáàdi ẹ ṣe, èmi náà sọ pé kémi náà bẹ̀rẹ̀ láti bẹ̀ because bàbá ẹ̀ ò kì í ṣèyàn bẹ́ẹ̀ sí mi o.
Àǹtí mi, èmi ò nífẹ̀ẹ́ síṣẹ́ ẹ̀ mú dẹ̀ ń wọ̀nù yín, mi ò nífẹ̀ẹ́ sí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí.
Ah, bàbá ẹ̀ ṣoore fún mi.
Mi ò láìkí ẹ jáwọ́ nú ẹ̀.
Ó ti padà báyé mi jẹ́. Ó ti padà lù mí. Àti.
Tí bá sọ fún ẹ pé mi mọ máa yẹn, irọ́ ni mo pa. That man is very very wicked. Very very wicked. In fact, ṣorí mi ì sì ráyè tí ẹni. By the time tí mo bá ṣetán pẹ̀lú ẹ̀.
Ọlájúwọ̀n, kí ni ẹkùn ẹ gbójúlé tó fi ń bú ramúramù tí kìnìún tèmi? Lọ sọ fáwọn ìjàlú ẹ kó bá fojú di ọ̀ká mi. Ọlájúwọ̀n, bá fi ojú di ọ̀ká mi.
Ẹ pàgbó yí mi ká ò lélẹ̀. Ẹ pàgbó yí mi ká ò lélẹ̀, ikú máa ń bẹ lóde. Òlélẹ̀, ẹ pàgbó yí mi ká o.
Kí ló dé? Kí ló dé?
Hey, woman. Sọ fún olórí burúkú ọkọ ẹ̀ tó bá sọ fún mi pé òun gbọ́, èmi ò gbọ́ o. Ẹ̀jẹ̀ máa ṣàn, ó máa la ikú lọ Ọlájúwọ̀n. Ẹ̀jẹ̀ máa ṣàn, ẹ̀jẹ̀ máa ṣàn, ẹ̀jẹ̀ máa ṣàn, ẹ̀jẹ̀ máa ṣàn Ọlájúwọ̀n. Ẹ̀jẹ̀ máa ṣàn, ẹ̀jẹ̀ máa ṣàn.
Ikú máa wo.
Hey, woman, bọ́kọ ẹ sọ̀rọ̀.
Ẹ ní sùúrù. Kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ yín ni wọ́n nà. Kí ló yẹ kó fa ọ̀rọ̀ ikú? Tẹ́ bá dẹ̀ ti ń pagbo yí mi ká yìí, tẹ́ ti ń kọ orin yìí, wàhálà ń bọ̀ nìyẹn o.
Àwọn ohun tiẹ̀. Ó mọ̀ pé mi lè ọmọ agbọ́n má gbọ́n tán, ọmọ àgọ̀ má gọ̀ jù. Ọlájúwọ̀n ṣe bí ẹni gọ̀, wọn mọ̀ pé ṣe ló ń díbọ́n. Àwọn ohun tiẹ̀.
Kí n wò ń tèmi? Èmi ò lè wò ń tèmi o. Dádì, dádì.
Mi ò mọ̀ pé bí màá yẹn ṣe rí nìyẹn. Gbogbo nǹkan tí mò ń ṣe, tí mò ń fèsì sí, tí mò ń ti truck, tí mò ń gbé pọnpọ́n nínú campus, tí mo bá máa manage nínú campus, pàṣẹ máa yẹn náà ni. Àwọn boys ẹ̀ dẹ̀ tí bá dẹ̀ ti hustle, mo ṣe ń gbà lọ́wọ́ mi kò tẹ̀ wáyé mi lù kan lóye mi lù kan láti 200 level lọ ti ń gbà lọ́wọ́ mi. Ọlọ́run kò fi ẹ́ ṣe gàrí tíra mi, Ọlọ́run fi ẹ́ ṣe aláàánú mi ni Ọlọ́run.
Ah ah. So máa yẹn ló ṣe àdúrà àwọn kan báyìí. Ọ̀gá o. But ìwọ náà, kí ló ṣe ẹ́? Ọkùnrin ní ẹ̀ náà. Ẹ táwọn ní pé mi ò lọ sí library nsìn. Mo ń bọ̀, ṣé báwọn guys yẹn ṣe máa lù ẹ́ pa náà nìyẹn ṣá?
Bí gbogbo ẹ̀ ṣe máa ń gbà lọ́wọ́ mi nìyẹn.
You a man. No, ṣe bí ọkùnrin. Wo èmi náà, obìnrin ni mí, mo wà gallant. Kò sí ọkùnrin kan tí màá máa rìn sí tó sọ pé òun máa lọ pé kí n máa rìn àbí kinní kan. What's wrong with you? Ọkùnrin ní ẹ̀mẹ́, ó yẹ kó strong. Ó ga o. Anyway, Ojú ló rojú ṣàánú o. Ṣùgbọ́n bí mo dẹ̀ yẹ ti pàdé ẹ̀yìn sí ọ̀rẹ́ ti dayọ̀. Rà pé ó ní òun gbé pọ́npọ́n, òun họ́ kiri lójú títì àbí? Anyway, gbogbo yẹn máa ó tẹ̀ ti stop. Tó ti mọ̀ mí so ti stop. She understand. And ṣó lè jẹ́ PA mi?
Ah, why not? Kí lẹ́gùn mi ṣe máa ṣe?
Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Má worry. Tó ti dọ́dọ̀ mi, fọkàn ẹ balẹ̀. Gbogbo òkè ìṣòro ẹ ó ti di pẹ̀tẹ́lẹ̀.
Ah, Clara, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, o ṣé gan.
Ah, kí ló ń ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Ṣó fẹ́ máa kúlẹ̀ fún mi náà bó fẹ́ máa dọ̀bálẹ̀ fún mi? Wá ó jù mí lọ ní èjò, gbàgbé pé a jọ wà ní class, a jọ wà ní department kan náà. Mo mọ̀ pé àjíjọ fẹ́ ṣe tán ni. No, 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 má máa ṣe ẹ̀mí láìkẹ́. Ah, o mi ti ẹ̀ láìkẹ́ rárá. O ò ṣe bí ọkùnrin. Torí ẹ̀ náà ṣe ń nà ẹ́. Náà ṣe ń nà àná pa. Má máa ṣe bẹ́ẹ̀ yẹn jọ. Ah ah, ṣe bí ọkùnrin. Má máa ṣe bí ọkùnrin ni. Ẹ ṣe kó máa ṣe jẹjẹjẹjẹjẹ. Ṣe understand? Má worry. Anyway, sórí gbogbo àwọn àkísà àwọn jọ̀rọ̀jọ̀rọ̀ tó kó sí ṣe mọ̀ pé kò lè dúró sínú room mi ṣá.
Bẹ́ẹ̀.
Ó tún wò. Tó bá ti ṣe tán, kó lọ lónú bathroom, kó shower, kó lo àwọn roll-on, gbogbo àwọn perfume yẹn fi sára ẹ, kó look neat. Tó bá dọ̀la, a lọ ṣe shopping aṣọ, ṣe understand? So gbogbo àwọn jọ̀rọ̀jọ̀rọ̀ yẹn jọ nítorí Ọlọ́run bá mi kó síta. And then so, ṣe wọ boxer?
Bẹ́ẹ̀, àmọ́ wọ boxer.
O sure? Okay. Since tó ti wọ boxer ṣá, so wọ́n lè jọ manage orí bed mi.
Ẹ ṣé, mo dúpẹ́.
But má ti torí pé mo ní wàá sùn sórí bed mi kó wá lọ máa ronú kan tí ò yẹ kó máa rò.
Ah, rárá o, no.
No, mo mean ẹ̀, mi ì ṣeré o.
Rárá màmí ò lè ṣe bẹ́ẹ̀.
Okay. Ṣé o mú oúnjẹ sè?
Mo máa ń sóúnjẹ gan. Chef ni mí lé wa.
Wow. Ṣùgbọ́n pé mi ò ní time máa jẹun, eatery la máa ń lọ. Mo kàn ní gbogbo ẹ̀ kitchen. But I don't know how to cook.
Mo máa chef ni mí lé wa.
Chef ni ó tiẹ̀ máa.
Ìwà ìkà kò lérè o.
Ọ̀gá, mo ṣáà ti ṣe gbogbo nǹkan tẹ́ ní kí n ṣe báyìí. Lórí ọ̀rọ̀ result mi náà mo wá rí fún. And in few days time we'll start our final papers and you know the máa invigilate. Ní kí wọ́n rí torí result mi and.
Súnmisọ́lá.
Yes, sir.
Lórí final paper ojú tí ń kún abẹ́ máa lọ́lé.
Bẹ́ẹ̀ni, sir.
Okay, ó ti ṣe nǹkan tí mo ní kó ṣe. But àti lè sọ pé ó ti ṣe tán. Because èmi really like ẹ o. But màá try fún ẹ. Màá make sure pé at least ah, mo dáadáa ní ẹ, mo gbádùn ẹ. Okay. Ànípẹ́ bẹ̀rẹ̀ lọ́tọ̀. But mo hope pé wàá máa ronú pé ó fẹ́ padà fún masters o.
Ah, ẹ wo káṣá ìkókó ṣe lé inú.
Ẹ nà ó, èmi náà wà bá ń bẹ̀ tó bá máa ṣe masters. Èmi náà mo máa wà bíbá. Okay, so má worry, wàá graduate ó di dandan lágbára Ọlọ́run. Ẹ má ti jẹ́ kí inú ẹ dùn o, cause èmi sì lè ní ìdẹ́lẹ́ kọ̀ọ̀kan tó máa máa wá. Ṣó ti gbọ́?
Ọmọ yín náà ni mí.
Ẹ ọmọ mi ní ẹ wà á dẹ̀ tún máa wá ṣe àyè fún mi náà dáadáa. I dey worry, dey worry.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Ah, okay, so nǹkan tó ṣẹlẹ̀ àwọn okay, lè máa lọ, máa bẹ̀ wọ àwọn papers yẹn.
Okay, sir. All right, sir. Thank you, sir.
Then àwọn òwe tí wàá kà ẹ̀ máa bẹ̀ sort everything out.
Okay. All right, sir. Thank you, sir.
All right, ó pẹ̀lẹ́.
Okay, sir. Yes, sir.
Clara, ṣé kò sí?
Sir. Ẹ wo ẹ̀yin náà mo wá bọ́, mo ti jókòó, mo ti rò ó ti sú mi. Ẹ wo last paper tá a fẹ́ ṣe ń sìn mọ́ pé owó yín náà ní gbogbo ẹ̀ wà. Mo ṣe ní kí n wá bá yín.
Clara, dìde.
Ẹ wo, ẹ jẹ́ kí n wá báyìí sá.
Dìde, dìde, dìde.
Ẹ má jẹ́ n dìde.
Dìde, dìde. A ní o dìde sí, ṣé bí mo ní kò dìde?
Okay.
Aṣọ́rí, ó mọ̀wé dáadáa. The only problem tó ní ni pé ò mọ̀wé. And it's a serious problem. Téèyàn bá mọ̀wé tí ò mọ̀wé, a máa kóyà jẹ ni. Because I know you're very brilliant.
Very well.
Tó bá wo the way tó ṣe máa answer àwọn questions ẹ̀, tí bá mark ẹ̀, máa rí pé ọmọ ẹ wà highly intelligent. You really know how to construct very well. In fact, Among gbogbo àwọn colleagues ẹ, mi ò rẹ́ni tó lè rọ ẹ ní school yìí. For real. Favour tí mo wá fẹ́ kó ṣe fún mi rè.
Okay, sir.
You will write the vice chancellor of the school. I'll copy all the governing board. And you tell them that your HOD, I'm talking about myself, pé ó intentionally fail ẹ nítorí pé ó fẹ́ bẹ́ẹ̀ ní àjọṣepọ̀. Yeah, ṣé tó bá ṣe yẹn, wọ́n á believe ẹ. Bóyá mi dẹ̀ lọ́ máa believe ni, wọ́n wá náà máa rusticate ẹnìkan. Bóyá mi wọ́n máa sack mi ni, àbí wọ́n dẹ̀ máa rusticate, wọ́n á ṣàṣekànnù méjèèjì. And that's the only way tí o lè ṣe é sìn tó fi lè bọ́ nínú predicament yìí. Ṣó sọ pé orí ẹ̀ ò pé ni? Orí ẹ̀ tó pọ́n tó pọ́n tí mo ní kí n bẹ sọ di black, ìwọ ní kò ṣe ṣe àbí? Kò ṣe ṣe. Ìwọ ni advocate ọmọ mi, mi lè jẹ́, mi lè jẹ́, àbí? Ẹ èmi náà lè ṣe. Ó yá, get out of my office. Get out of my office! Nuisance. Ó rí bó ṣe rí.
Actually, ṣé òun prepare fún exam tá a fẹ́ ṣe?
Wow, I've been trying my best.
Okay. Ẹ nǹkan tí mo ní kò get nǹkan.
Oh, that small thing.
Yeah.
Mo ti get here.
Tó bá ti di alẹ́ yìí, a máa lọ sí class.
Okay.
Then a máa record gbogbo ọ̀rọ̀ tó bá ti ń sọ. In case tó bá wá rántí anything, tó bá ti délé wá tún replay. Ṣé you understand? So that wàá lè get it. This hearing doesn't speak well for you.
This hearing?
Yeah.
Like seriously, ah, symbol tèmi lélẹ̀, kọ́ ló fi dá mi bọ̀ nìyẹn.
Ìyẹn ò dáa, let's go.
Stop it now, stop it! Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń tẹ̀lé mi fún? Àkọ́kọ́ sọ fún mi, o ní ò lè rí solution sí problem mi. Solution náà dà? No, tell me something.
Ní sùúrù, ó ní bá ṣe máa.
Hey, shut up! Kò má tẹ̀lé mi mọ́, mo sọ fún ẹ. Má tẹ̀lé mi o, kò jẹ́ kó rí pẹ́ńsìn.
But o understand pé mo try fẹ́ ṣá. Problem HOD náà ni. Eh? All the time mi ò mọ kó tí máa mo ò mọ problem máa yẹn.
Ah, ó ga o.
Máa yẹn fún wọn problem nínú school yìí gan. I'm tired. Eh? Tí wọn náà máa sọ nìyẹn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tún ṣẹlẹ̀? Mo wò yín bẹ́ẹ̀ látẹ̀kàn, kí ló ṣẹlẹ̀?
Problem HOD ni. Problem HOD ni nínú school.
Kí ó kí I don't understand. Ọ̀rọ̀ máa yìí, èmi gan ọjọ́ ẹ̀ ni mo wà látàárọ̀ tí mò ń sort out to papers mi. Ó ti I'm just tired of the man.
Don't tell me you have the same problem with that man.
Honestly, it's just too much for him. I'm even tired of him. I don't know. Wọ́n a máa ríra later.
Ìwọ náà tún lọ ni.
Babe, what's up? Kí ló tún ṣẹlẹ̀? Ọ̀rẹ́ ẹ̀ ní lady yẹn náà. Ẹ kí ló wá ṣe tó ń sunkún tó ń bara jẹ́ bẹ́ẹ̀ yẹn?
Ọ̀rọ̀ HOD wa ni, torí ọ̀rọ̀ àfẹ́ni àfẹ́ni ni ló ṣe ń fẹ́ lọ́mọlọ́mọ. Ìmọ̀ bó ṣe ọ̀rọ̀ fífẹ́ ṣe wá máa ń di wàhálà tó bẹ́ẹ̀ yẹn. I don't understand.
Jọ̀ọ́ má bínú o. Mo gbọ́ tó ń sọ nǹkan kan sìn lórí pé a máa fẹ́ra wa ní fẹ́ra wa. Ṣóun ló ń fa gbogbo issue yìí?
Bẹ́ẹ̀ ni o, torí ẹ̀ ló ṣe fẹ́lẹ̀. Èmi gan mo ṣe ní láti sort ara mi out pẹ̀lú ẹ̀ ní látijọ́ yìí. Wàhálà máa yẹn ti pọ̀ jù.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣó mọ̀wé inú kíláàsì yẹn ṣá?
Ah, tó ń bá péyàn ní igi ìwé, ó mọ̀wé bàjẹ́. In fact, òun ló máa ń kọ́ wa nu class. Gbogbo àwọn wa tó ṣe wípé à ń follow ẹ̀ ní gbogbo wa pátápátá la pass jù lọ gan. In fact, final exams la máa ṣe báyìí, máa yìí ló máa invigilate and àmọ́ nǹkan tá a máa ṣe báyìí.
Lọ́rọ̀ kan ṣá, ó fail ọmọlọ́mọ.
Ah, táṣírí olóńsunkún bẹ́ẹ̀.
It's okay, it's okay, o lè máa lọ́ntì ẹ̀.
All right.
O ṣe.
Fail ọmọ lórí pé mo fẹ́ fẹ́ mi fẹ́.
It's okay, má worry, jẹ́ ká.
Má dé máa jẹ́ ẹni bó ṣe wà ẹ́ kúkẹ́ tó gbé àbọ̀ lórí burúkú yẹn ni àbí Mi ò lè ṣe, I can't do it. No.
Ṣé wàá tẹ́ HOD? HOD ẹ fẹ́ fẹ́ àbí? Nítorí pé o gbà láti fẹ́ HOD, ó wá ń fail àwọn papers ẹ̀. Àti pé final exams tá a fẹ́ ṣe, HOD yẹn gangan ló fẹ́ invigilate yín. Clara, ìwọ náà ṣe kúkú fẹ́ HOD kó bá lè pass àwọn
Fọlọ́nṣọ́, kí ni problem ẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń dá sọ̀rọ̀ mi? Mo ní kó má dá sọ̀rọ̀ mi mọ́. Mo ń sọ fún ẹ, má yẹ̀yẹ́ ẹ o, má wú ẹ gan, àbí kí ló ń ṣe ẹ náà? Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo mọ́mì, ẹ sọ fọ́mọ yín o, èmi ò ráyè òṣì o. Mo ní kó má dá sọ̀rọ̀ mi, kí ló ṣẹlẹ̀ gan-an?
Mo ní kó má máa pariwo.
I don't like it, I don't like it, má dá sọ̀rọ̀ mi. Ẹ ní kó má dá sọ̀rọ̀ mi, like ẹ.
Ìwọ gan pàpà, ṣé bí tọmọdé bá ń ṣe bí ọmọdé, àgbà á dẹ̀ ṣe bí àgbàlagbà. Ẹ́ ó ní kó fi ńlẹ̀ kó má dà sọ̀rọ̀, ìwọ náà dẹ̀ filẹ̀ kó pátì sáyé ẹ̀.
Mọ́mì, mo kàn ń béèrè one or two things lọ́wọ́.
Má bí léèrè kankan, fi lẹ̀. Nígbà téèyàn ní kó má dà sí òun, wá dẹ̀ fi sílẹ̀, ó ti mọ oníkanra ni, fi sílẹ̀. Ah, ariwo ìdí gbogbo ìgbà yóò ti tó èmi o. Ẹ má pa mí o.
Ẹni tó jẹ́ rúpẹ́
Ẹ má bọ̀, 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 ẹ wọ,
Ẹ wo HOD. Oh my God. Kò padà waste life ẹ just like that. Ah, dúró, ta ló lè paná? Eh, like that.
Ọgbà yìí ti ń báyàn lẹ́rù báyìí o.
Kò dẹ̀ sẹ́ni tó
Ènìyàn láì ṣàdíyẹ.
Ayé ẹ́. Nobody knows. Hey. Oh, ó ga o.
Ti lọ ní street.
Kúnlẹ̀ abiyamọ. Ah, àyẹn gan-an. Ah.
Ìwà ìkà kò dára. Ìwà ìkà kò lérè o. What goes around must surely come around. Ọ̀rẹ́, jẹ́ ká ṣe rere. Iyẹlẹ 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 iyẹlẹ, torí rere lójú.
Come in, Clara. Yeah, come on in here. Ẹ má bọ̀, má bọ̀. Let me just see you briefly. Eh? Oh, yes. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ tẹ́lẹ̀ kó tó sọ pé ó fẹ́ dáná ẹ̀. Ẹni mo ní ká sáré conclude kó tó di pé èmi jáde. Mo ti rò ó dáadáa. Sórí ilé tó wà ní Màgòdò yẹn, ẹ jẹ́ ká fún Fọlọ́runṣọ́. Reason lélẹ̀, company tí mo fẹ́ fún Ìkẹjà ló wà, sóko yẹn ò jìnnà sí Màgòdò.
Okay.
Then Clara kó mú ilé tó wà ní Lẹ́kì yẹn, company tó wà lẹ́gbẹ̀ẹ́ Chevron kó máa handle ẹ̀, ìyẹn náà tún ní jìnnà sílé ẹ̀. Meanwhile, wide apart, wọ́n ti jìnnà síra wọn dáadáa bẹ́ẹ̀.
Ó ti ẹ̀dá ẹ mọ̀ọ́mọ̀ jẹ́ kí wọ́n jìnnà síra wọn dáadáa.
Nǹkan jìnnà, I mean, kò ní sí wàhálà, kò ní sí ariwo mọ́ nǹkan kan bẹ́ẹ̀. Àwa gan pàápàá ọkàn wa máa balẹ̀. Meanwhile, directors dé mẹ́rin nìyẹn. Èmi, ìwọ, àwọn méjèèjì, tá a bá máa ṣe meeting tiwa náà, àtúnjọṣe pọ̀ náà ni. Since tó jẹ́ inú àpò kan náà lẹ́yìn ṣe kí ni là ń pa owó sí i. So no sí problem.
Tọ́ni, ó tọ̀rọ̀ lẹ sọ.
Wọ́n fi pé ìyẹn reasonable there.
Mo appreciate yín gan. Ẹ ṣé gan. Ẹ kú ọ̀rọ̀ ọmọ, Ọlọ́run á dẹ̀ jẹ́ ká jèrè.
Àmín, àmín.
Ẹ ṣé.
Òde yá.
Ẹ má wàá pẹ́ wọlé.
Ah, no, no, no.
Ẹ má pẹ́ o.
Mi ò lè pẹ́, mi ò lè pẹ́. Má tàn mí. Má tàn mí, wà considerate now.
Kí n wà considerate? Ọlájúwọ̀n, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Kí ló fẹ́ kí n consider nù nǹkan tó wà nílẹ̀ yìí? Consideration wo ló fẹ́ kí n fún nǹkan tó wà nílẹ̀ yìí sí? Ọlájúwọ̀n, máa wà selfish o. O ti ń gbé kinní yìí lọ síbòmí. Ṣé bí wọ́n ló mú idea yìí pé ká máa roll coins? Bẹ́ẹ̀ni, a dẹ̀ roll coins, ìwọ ló favour. The first contract tá a máa ní Lájúwọ̀n, ₦75 million ṣíṣì Tó yọ ò fún mi nínú ₦75 million yìí.
A máa take.
Now it's my own turn. Ìgbà tó lóun dẹ̀ máa ṣe contract tó máa wá bá èmi is ₦150 million.
150 million fún wọn nìkan, kódà.
O máa gbójú ẹ sẹ́gbẹ̀ẹ́ ni, nítorí pé gbà tí tiẹ̀ mo yójú mi sẹ́gbẹ̀ẹ́, mi ò ever question ẹ pé ṣó ò ní fún mi lówó ni.
Adájẹ́ nìyẹn. Sórí bó jẹ́ kóńkó ló nínú ẹ̀, jẹ́ kó já sí ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́, yọ tímọ́tímọ́ friend. Má tàn mí, gap yẹn pọ̀.
Kí ló kọ́?
Ẹnìkan yìí jẹ́ kílẹ̀ fẹ́ jẹ́ ń jẹ́ ń bẹ̀.
Luck tèmi nìyẹn náà.
Ẹ̀rín mọ̀ tí luck tọ́rẹ́ mi bá ní luck, kémi náà ṣí àánú luck yẹn, 150 million pọ̀.
Lájú wọn, má gbé yẹn wá.
Jẹ́ ń gbé.
Bẹ́ńbẹ́ bẹ́ńbẹ́ tó kéré jù kò lè bọ́ sí ẹ lọ́wọ́, Ọlájúwọ̀n.
75 million tí wọ́n sọ pé wá sọ́dọ̀ mi times two ẹ̀ ni wọ́n ń gbé ló gbé ló fẹ́ jábọ́ sápò ẹ̀ yìí.
Náà dá mi ò gbà lọ́wọ́ ẹ̀. So this is my own time. Lájúwọ̀n, Lájúwọ̀n, please, mo rí i pé o ti ń gbé ọ̀rọ̀ yìí lọ síbòmí. Mi ò fi owó mi báyọ̀ ṣeré o. Má bá mi fi owó ṣeré. Ó dẹ̀ ti pẹ́ ta tí ń bọ̀dẹ̀ wa bọ̀, mi ò dẹ̀ fẹ́ kó túká bọ́ ibi tó mọ̀rọ̀ lọ yìí. Lájúwọ̀n, mi ò kí ń ṣe Ṣàngó, but iná lè là lẹ́nu mi tí wàhálà bá dé. Má bá mi fa wàhálà kí wàhálà o. Má wojú mi lórí ọ̀rọ̀ olówó dé o. Èmi mọ̀ yìí pé owó tó ń bọ̀ yìí, account ẹ ló máa dé sí, nítorí pé account ẹ la fi sílẹ̀. Tówó mi bá dé sí account ẹ, Ọlájúwọ̀n, kò gbọ́dọ̀ dín 60 60 tó yọ, kò gbọ́dọ̀ dín bẹ́ẹ̀. Tó bá dín, gbẹ́gẹ́dẹ́ máa gbiná, wàhálà máa ṣẹlẹ̀, wàá dá mi mọ̀.
So o lè fún mi percentage kankan bẹ́ẹ̀ bó ti wù kó kéré mọ́?
Má try ẹ̀. Tó bá nọ́ọ̀sì ambition yẹn àbí òun nọ́ọ̀sì ẹni tí kò máa yọ́nu owó mi, má gbìyànjú ẹ̀ rárá. Mi ò fẹ́ kí wàhálà wọlé tàwa méjèèjì, Ọlájúwọ̀n.
Big boss, big boss. Èwo ni gbogbo ariwo tí Chief Mọ́tò ń parí lórí báyìí?
Kí ni mo sọ fún ẹ kó ṣẹlẹ̀?
Kò sí sir, but ariwo yẹn dọ́fíìsì wa ni sir.
Ariwo yẹn? Ok, ẹ gbọ́ lọ́hùn yẹn.
Bẹ́ẹ̀ sir.
Ẹ gbọ́ ariwo tó ń pa. Ẹ mọ̀ pé mi ló ń pariwo lé lórí.
Bẹ́ẹ̀ sir.
Jókòó. Kí ni Yorùbá sọ pé ó máa ṣẹlẹ̀ sí ẹni tó bá fẹ́ bá èṣù jẹun?
Ṣíbí agun ni.
Ṣíbí àgùn. Ah, good. Ẹni tó bá wà ní kí là á ṣe nǹkan?
Ah, bàbá, a máa ṣe wọn ni o.
Ó là máa ṣe hàn. Good. Tí o bá wá ní èèyàn kan tó ṣe àyà tàǹdì síwájú ẹ̀, tó ló ń gbéṣù mi, ó ń gbéṣù mi, kí ló máa ṣe fún irú yẹn?
Ó fẹ́ dágbére fáyé nìyẹn.
À á la àyà ẹ̀, à á gbéṣù jáde, àníkáyà ẹ̀ máa kí èṣù máa bá tiẹ̀ lọ. Nǹkan tó máa ń ṣe nìyẹn. Kí ni kó lè jẹ́ òkè ogun mi, àwa fẹ́ máa mí bá wa ṣe máa ṣí ọ̀rọ̀ yẹn, ìwọ ọ̀rẹ́ mi rè.
Big boss, gbogbo àṣàmọ̀ tẹ̀ ń pa oyè mi tó yẹ kó ti Chief Mátàn mi ni, ó kéré.
Kéré.
Kìtọ́ gẹ̀dẹ̀ ni kò tó kàn tó yẹn yàdà bẹ́ẹ̀.
Take care of him. Get rid of him in 24 hours. If you get it done, I will give you 10 million naira plus a house in Alagbado.
10 million.
Apart from your salary.
A part of my salary. Big boss, consider it's done.
Get cracking.
Just give me 12 hours. I will get rid of him.
Padà bí àdágbẹ̀yìn o. Ohun tó bá gbìn.
Dad.
Yeah.
Ṣe rí ọ̀rọ̀ tó wà láàrin ẹ̀yin àti ọ̀rẹ́ yín Chief Matomi. I know it's an opportunity for you. But in this situation, mo fẹ́ kí ẹ filẹ̀ fún un.
No, don't go there. Don't preach that. Don't preach it. Thank God you know pé it's an opportunity. But boy,
It's an opportunity that I must hold on to. I must grab it. Hold on to it so that nobody gets it. If I don't get it, nobody gets it. Or somebody will die.
Die?
Die.
Ṣó lè tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ.
Oh, but daddy, ẹ ṣe assume pé ọ̀rẹ́ yín kàn ní luck yẹn ni.
Boy, why don't I have that kind of luck? Don't you think that that luck should be mine? Ìwọ rò bẹ́ẹ̀ pé luck yẹn kò jẹ́ ti bàbá ẹ̀. We're talking about business that runs into millions upon millions. It should be mine. If it is not mine, then nobody will get it or somebody will die.
But daddy.
End of discussion.
All right, sir.
Meanwhile, sit down. When an opportunity comes to your life like that, you have to grab it. You don't let it go. You don't let it slip from your hands. All right? You must guide it with your heart and make sure nobody else gets it. Boy, don't limit a limitless God. Let that one ring in your brain. You don't limit a limitless God.
What goes around must surely come around.
Iṣẹ́ yẹn ni.
Ṣe iṣẹ́ tó bá ń sọ̀rọ̀ lórí fún ilé ó kéré gan.
Àṣetì transfer ẹ̀sẹ̀ kéré, but mi ò fẹ́ kí iṣẹ́ ìfalẹ̀ àti pé èlò ló bá dé.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé mo ní sọ fún wọn pa ẹ̀ nísìn, tó bá di ọ̀la máa fún ẹ feedback lórí ẹ̀, bó bá ṣe máa jẹ́ máa jẹ́ kó máa mọ̀.
Ó kú ní bó ṣe wà yìí.
Gbàgbé, ó yẹ kó ti mọ̀, ó mọ̀ mi, eléyìí kéré gan, mélòó mélòó irú ẹ̀.
Besides, I don't care any amount.
Don't worry.
Any amount.
Má worry. Bó bá ṣe máa jẹ́ máa jẹ́ kó mọ̀ lọ́la. Ilé àti ṣé ó ti ṣe.
Deal.
Deal.
Sanjọ́, ṣé o rántí face ẹni tó wà ní picture tó send sí mi?
Yeah, Clara, mo mọ̀ dáadáa.
Good.
Ṣùgbọ́n mi ò jẹ́ kẹ́ni tó gbé contract fún wa mọ̀ wípé mo mọ̀.
Ta ló gbé contract yẹn fún ẹ?
Manager daddy ẹ̀ ni. Ṣùgbọ́n ẹlẹ́gbọ́n àgbà ló jẹ́ sí mi ládùúgbò, kò dẹ̀ mọ̀ wípé mo mọ̀ ẹ́ dáadáa.
Sanjọ́, èmi ni mo máa ṣiṣẹ́ yẹn.
All right.
What goes around must surely come around.
Yeah. Dallas.
Yes, sir.
Ẹ̀yin ẹ máa lọ́lé. Ẹ jẹ́ ká pàdé lọ́fíìsì láàárọ̀ ọ̀la.
But sir, anytime tá a bá jọ wá síbí báyìí, a jọ máa ń sùn síbí báyìí ni.
Bẹ́ẹ̀ni sir.
So I understand decision yín lálẹ́ yìí, sir.
Kò yé wa.
And so, who is this one? Who are you?
Sorry, sorry.
Báwo lè ṣe wọ organization mi? Who are you to question my authority?
Ẹ má bínú sir.
Dallas.
Yes, sir.
Ah! Àrífín ti fẹ́ pọ̀ o.
Ẹ má bínú sir.
Ẹ má bínú sir.
Wo àwọn boys ẹ. Look at this one. So rude. Let me warn you. Let this be the first and the last you ever question my authority. Do I make myself clear?
Yes, sir.
See you tomorrow morning.
Yes, sir.
Àǹtí, mo sọ fún yín pé bíbá ni wọ́n máa ń wà ní every Friday. Mi ò lè fún yín lófo kan tí mo rí ni mò ń sọ fún yín.
Oh, that's very good. Good job. Okay. Tẹ̀lé mi.
Òbírí láyé, ìgbẹ̀yìn lójú ẹ̀sùn wákẹ́ o, bó jẹ́ lọ lógún ọdún o, yóò jẹ́ bọ́lọ́gbọ̀n o.
Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀,
Omi lànà ni. Torí láti bàtà tí máa ń wá bíbá ni kò ṣẹlẹ̀ rí kí bàbá ní ká máa lọ ká fáwọn nìkan lẹ̀. Ikú yóò máa lè ṣe kó máa mú nǹkan kan lọ́wọ́ o. Bàbá, bàbá, eléyìí tí kú mú wá ẹ̀ kò mú dáadáa o. Kíkú má pa láàánú wa ni.
Wàláì, òdì ní kú mú. Wrong person gbáà ní kú mú. She promises la fẹ́ sọ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé future plans la fẹ́ kà ni? Mi ò ní gbà o.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Mi ò ní gbà.
Bàbá ẹ̀ gbọ́dọ̀ gbà o.
Ìwà ìkà kò dára. Ìwà ìkà kò lérè o.
Lára.
Yes.
What goes around.
Sórí, kò sí ọgbọ́n tó lè dá, kò sí ìwà tó lè wù, kò sówó tó fẹ́ ní, ilé ọkọ ló máa padà end sí. Ní tí wọ́n ń pè lóbìnrin nìyẹn. Kò sí ọjọ́ tó ní padà lọ́lé ọkọ. Àmọ́ tí o bá wá délé ọkọ tán, tó bẹ̀rẹ̀ sí ní bímọ, ṣé inú ẹ̀ máa dùn láti ti rí pé àwọn ọmọ ẹ bẹ̀rẹ̀ sí ní wúrúwà tí wọ́n ń wù yìí? Ṣé wọ́n mọ̀ pé tí ọmọ bá ṣe ń dàgbà, ìwà àwọn òbí ẹ̀ ló máa ń wù? And mo fẹ́ kó mọ̀ nǹkan kan lénìí o. Mo fẹ́ kó mọ̀ pé o strong to me. Yes, o strong to me rárá rárá rárá. Ibi tí mo bá ti ń ṣe wèrè mi, o ò lè dúró ń bẹ̀ rárá. Mo fẹ́ kó mọ̀ pé gbogbo bó ṣe ń tail Chief Matomi pátá ni mo mọ̀. Yes, I know. Ní ìjẹta, o tail wọn dé bí àpàlọ́ kan tó bẹ̀rẹ̀ sí ń ṣọ́ wọn. I saw you. I was there. Sórí ijọ́ tó pa Chief Matomi, I saw you. Mo rí ẹ. I was there. Àmọ́ mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yìí nítorí daddy ni. Ó pa chief nítorí ìfẹ́ tó ní sí daddy. Èmi mọ̀ pé o ò nífẹ̀ẹ́ mi rárá. Àmọ́ tó bá rántí ijọ́ tí mo bí ẹ pé kó o kúkú fẹ́ HOD ẹ nítorí pé kó ba lè pass, mo fẹ́ fi wá ọ̀rọ̀ lẹ́nu ẹ ni. Mo kàn fẹ́ fi wá ọ̀rọ̀ lẹ́nu ẹ láti lè mọ̀ bóyá irú ọmọ bẹ́ẹ̀ ni ẹ. Tí ó bá jẹ́ pé o accept ni, ìjọ́ yẹn ni mi ò bá withdraw ìfẹ́ àti security tí mò ń ṣe fún ẹ nínú ọgbà. Àmọ́ o dìde lẹ́sẹ̀kẹsẹ̀, o tákù mi lórí ẹ̀ pé o lè jẹ́ kí n mọ̀ pé o kì í ṣọmọ bẹ́ẹ̀, pé ọmọ gidi ní ẹ tó wá láti lè rè. Mo fẹ́ kó mọ̀ pé kò sí nǹkan kan tó lè dàbí ẹ̀jẹ̀.
Ọlátúndé Oníkòyí, popularly known as Flesh.
Ọ̀gá mi sir.
Flesh of the flesh. Mo dẹ̀ rí gift tó send sí mi. Ó make sense gan. I really like it. Bó ṣe wà yìí, o lè ní problem. In fact, tó bá ní problem ní country ní Nàìjíríà, tó bá ti dọ́dọ̀ tèmi, kò sí problem mọ́.
Mo trust yín sir. Gbàtẹ́tẹ̀ tí ní ká máa jó lọ wájú pé ẹ̀ ń bọ̀ lẹ́yìn wá, so mo mọ̀ pé mo ní problem.
Abẹ́ẹ̀ ni o, ibi tí bá gbẹ́sẹ̀ sí ni kẹ́ gbẹ́sẹ̀ sí. Àwọn ẹlòmíì tó bá gbẹ́sẹ̀ tẹ̀lé wọn bẹ́ẹ̀, super glue ni, eku gan máa ń mú ẹ mọ́lẹ̀ ni. But ti tèmi, soft landing.
That's good. Sir, mo tiẹ̀ fẹ́ wá rí yín fún nǹkan kan ni. Actually, ó ní ọmọ kan tí mo ti ń dẹ lẹ́nujọ́ mẹ́ta nínú school yìí. Mo really ní interest nínú ọmọ yẹn gan. But ẹ mọ̀ pé mi ò sí ní department yìí, but I'm very sure pé ọmọ yẹn department yìí ló wà. Wọ́n máa ń pe ọmọ yẹn ní Clara, yeah, Clara or something.
Ẹ Flesh, má dán wò. Ọmọ tó rí yẹn, Oúnjẹ àgbà ni, ẹran àgbà ni, aṣọ àgbà ni, kíní àgbà ni, oògùn àgbà ni, Pepsi àgbà tí mò ń mú lójoojúmọ́ nìyẹn. Ah, má lọ bẹ́ẹ̀ o.
Ìyá Clara yẹn náà.
Ẹ ah, má lọ bẹ́ẹ̀, ah, má lọ bẹ́ẹ̀ o, má try ẹ o. Oògùn tí mò ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn.
Ìyẹn ọmọ Clara yẹn náà.
Bẹ́ẹ̀ ni o, ah, má lọ bẹ́ẹ̀, má lọ bẹ́ẹ̀ kó
But àti pé mò ń gbọ́ wípé ó dàbí pé ọmọ yẹn ní issue ní school lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn, and most especially àwọn course yẹn lọmọ yẹn ń carry. So kí ló?
Ó máa ní issue. Tọmọdé bá wà tó bá ní ẹnu àgbà ń rùn, ó máa ní issue. Ẹ̀gbá máa gbójú sẹ́gbẹ̀ẹ́. Mo kàn ní dì pẹ̀lú ẹ̀ ní kí n kàn sọ́ǹdì bí ẹ̀mẹ́ta kan torí ẹ̀ máa fi pé kò gbọ́rọ̀ ní àwùjọ dẹ̀mọ̀, kò sí Jupiter náà, kò sẹ́ni tó lè yẹ̀ mí lọ́wọ́ wò. Kọ́ tí bá ti sọ àṣẹ́gun nìyẹn, àfọlọ́wọn ọba nìkan ló lè change ẹ̀.
Actually, mo ò ní issue pẹ̀lẹ́ bọ̀, mo kọ̀ pé kémi náà kí n tẹ̀lé wo ni mo kọ́ tí.
Máa tẹ́lẹ̀ o, tó bá lọ gbẹ́nu lé sọ́nà lásán nìyẹn o.
So HOD ẹ mọ̀ mọ̀ ṣe kan tó ṣe yẹn ni.
Fọlọ́runṣọ́, sórí mi lè fún ẹ ní òfò rárá. Bọ́rọ̀ yẹn ṣe jẹ́ ni mo ti ṣe explain fún ẹ. HOD mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe yẹn ni. Despite the fact pé ọmọ tá à ń sọ yìí ó brilliant, everybody dẹ̀ mọ̀. Pàtẹ́mi gan tiẹ̀ tún wà ní ọ́fíìsì wọn, mo tiẹ̀ tún wọ́n ní irọ́ o, ọmọ yẹn àwọn ti ṣe, àwọn ti ṣe, even wọ́n tún fi ń jẹ́ kí n mọ̀ wípé ọmọ yìí sẹ̀ èyí táwọn sì ṣe fún yẹn kékeré ni nínú nǹkan táwọn máa ṣe fún.
Yes.
Fọlọ́runṣọ́.
Yes.
Fọlọ́runṣọ́, we need to act fast.
Ní àgbáyé ẹni náà ká kan sẹ́ni kejì rẹ̀, mẹ́rin tó kù nǹkan tirẹ̀ níṣẹ́. Ìwà ìkà kò dára o. Ìwà ìkà kò dára. Ìwà ìkà kò lérè o. What goes around must surely come around. Ẹni tó jẹ́rùpẹ̀ kò lè fi gbówó òkúta.
HOD.
Ẹ̀sùn pẹ̀lẹ́ láyé o.
Yeah. Èmi ni mo pa HOD nítorí tiẹ̀. So ọ̀nà wa rí báyìí.
Bọ̀dá mi, ẹ má bínú sí mi. Mo mọ̀ pé mo ti ṣe àìdá, mo mọ̀ pé mo ò gbọ́ràn. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí mo bá ṣe, ẹ dáríjì mi.
Clara. So ìwọ lè pè mí bọ̀dá ń sìn.
Ẹ má bínú. Ẹ má bínú.
No. I want you to know today that blood is thicker than water.
Ìwà ìkà kò dára. Ìwà ìkà kò lérè o. What goes around must surely come around. Ọ̀rẹ́, jẹ́ ká ṣe rere. Iyẹlẹ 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 torí rere lójú. Rere ló pé. Rántí ọjọ́ ọ̀la. Yé mo ní àkọ́dá oró.
Hello, Fọlọ́runṣọ́. Alpha, báwo? Jọ̀ọ́, mo need láti rí ẹ ní ọ́fíìsì mi nísinsìnyí. No, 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 kò sí problem. Gbogbo nǹkan tó bá ń ṣe ṣàfilẹ̀, make sure pé wàá rí mi lọ́fíìsì nísinsìnyí. Actually, oníṣẹ́ kan tí mo ṣẹ̀ṣẹ̀ gbà, ṣòyí ẹ̀dọ́ mi ní ṣiṣẹ́ yẹn, but ó kàn ẹ́, ó dẹ̀ wà very important kó rí mi. Mo kàn fẹ́ kó wà at alert ni. Yeah. Okay. Má pẹ́, má pẹ́ jọ̀ọ́. I need to see you right now. Thank you.
Ìwà ìkà kò lérè o. What goes around
Sọjọ́, Wọ́n gbéṣẹ́ àpánípa fún ẹ kó lọ padà dì mí, wọ́n lè gbà.
Clara, kò ń ṣẹjọ́ èmi náà. Ẹni tó gbéṣẹ́ wa gan, mi ò mọ̀ wọ́n ṣe get contact mi gan. Ẹni tó dẹ̀ gbé wá fún mi, ó ní òun ti gbéṣẹ́ yẹn fẹ́ nìkan tẹ́lẹ̀, ẹni ẹ lóun ò lè ṣe. Wá rò pé kí ni mo lè ṣe sí pé kí n gba iṣẹ́ yẹn kó má tún lọ gbé fẹ́ lómi, kẹ́ni ẹ̀ má lọ dog daddy lèmi ṣe gba iṣẹ́ yẹn. Wọ́n dẹ̀ ní pé bí mo ṣe gbéṣẹ́ àwọn ní kí n wò ó pé kí n gbé wá sọ̀dẹ̀ ká lè wo nǹkan tá a máa ṣe sí. Mo ṣe gbé wá sọ̀dọ̀ ẹ̀.
Bí báwo la ṣe máa ṣe nǹkan tá a máa ṣe wà.
Tèmi ti wà ní age ẹ̀ ni mi ò ti gbàgbàkúgbà. When it is business, no friends. I do business for you, you pay me. Ẹ làwọn ń wo
Chief Ọlájúwọ̀n.
Ìyẹn ta ló mọ̀?
What goes around must surely come around.
Ẹ pẹ̀lẹ́ wa. À ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́, gbogbo àwọn tó pa wọ́n la máa mú. Ṣe gbọ́ wọn.
Mọ́mì, má kí mọ́. Gbogbo investigation lọ lórí everything tó ń ṣẹlẹ̀. Ọlọ́run á dẹ́mi yín sí mi.
Mọ́mì, ṣóòótọ́ ni nǹkan tí mo gbọ́?
Òótọ́ ni, wọ́n ti pa bàbá ẹ̀ o. Àtẹ̀gbọ́n ẹ̀ àti bàbá ẹ̀, wọ́n ti pa wọ́n o.
Mọ́mì, àwọn wo lélẹ̀?
From the state side.
CID? Okay, mommy, I'm coming back.
I'm coming. Kò lójú lọ tiẹ̀. Ẹlẹ́dàá mi o. Ẹ ṣe dáadáa o. Ẹ̀yin tẹ́ ṣe yí, ẹ ṣe dáadáa o.
Wetin happen? Ọmọ èmi mo ján chief yẹn. Chief Juwon, èmi mo ján tọmọtọmọ níjà rẹ̀. Bá ṣe ṣe àkọ́kọ́ gbé contract máa yẹn fún ẹnìkan, ìyẹn sọ pé òun ò lè ṣiṣẹ́ yẹn. Sí wọ́n ṣe fún wa contract ọ̀bọ kan sànjọ́ ibi ọbí táwa yẹn náà ló ti wá láti wá ṣe deal yẹn. Àwa tún gbé fẹ́lòmíì. Èmi náà kàn sọjọ́ fún ọ̀gá yẹn ni pé èmi náà máa ń tẹ̀lé, èmi ni mo pa máa yà at the end of the day. Like gbogbo àti mò ń tẹ̀lé ẹ̀ yẹn, mo rí pọ́nmọ yẹn kan tẹ̀lé, ah, ọmọ yẹn rí kúkú sá ni. Mo kàn base wọn mọ́ hotel kan mọ́kàn tó lọ ṣe ń bẹ̀, mo yẹ jọ bàbá yẹn, mo jọ ọmọ yẹn náà ní straight. Ilé tara yìí kọ́ fún wa tá a ṣe ń try láti package ẹ̀ náà, ibẹ̀ gbogbo wa wà. Mi mọ̀ nǹkan tó ṣe òun tiẹ̀ o, ó kàn lọ wọ́n mú ní ṣáà mọ̀ ẹnu rí ọ̀dẹ̀ ìdílé ni kò lè dárúkọ wa. Ẹ na here, ibi ni ibi láti ṣiṣẹ́ sọjọ́ yẹn, ibi náà ló ti bá a ṣe deal yẹn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ aláyé?
Wèrè wèrè tó kọ́kọ́ láti ẹ̀rẹ́.
Máa fẹ́ lẹ́nu, máa fi bọ̀ fún ẹ, àbógun fẹ́ jẹ yín ni.
Wà ó yẹ kí n ti kàbọ̀ tí o ti yá wèrè gan.
Àbógun fẹ́ jẹ yín ni.
Drop that gun. Jùbọ́n wẹ̀lẹ̀. Kò gbá síbi tí voice ti ń dáhùn yẹn.
Clara, kí ló ṣẹlẹ̀? Clara.
Very good.
Kí ló ṣẹlẹ̀?
Stay where you are. Ìwọ. License ìbọn ọwọ́ ẹ̀dá. No answer. Mo ti ń tẹ̀lé ẹ bọ̀ láti ilé torí mo mọ̀ pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ̀. Hey, everybody, your hands above your head.